Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ 28 oṣù kẹfà ọdún 2024. Àkórí wa fún ọjọ́ òní ni gbígba àwọn ìtẹ́ fún Ọlọ́run. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Òwe orí 29 ẹsẹ̀ 2. Nígbà tí àwọn olódodo wà lórí oyè, àwọn ènìyàn á yọ̀, ṣùgbọ́n nígbà tí ènìyàn búburú bá gorí oyè, àwọn ènìyàn á kẹ́dùn. Ìwé Òwe orí 29 ẹsẹ̀ 2. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Ẹ́sítérì orí 8, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 7 títí dé ẹsẹ̀ 17. Nígbà náà ni Ahaswerusi ọba wí fún Ẹ́sítérì ayaba àti fún Mọdékàì ará Júdà náà pé, Sá wò ó, èmi ti fi ilé Hámánì fún Ẹ́sítérì, òun ni wọ́n sì ti so rọ̀ lórí igi, nítorí pé ó ti gbé ọwọ́ lé àwọn Júù. Ẹ̀yin ẹ kọ̀wé ẹ̀wẹ̀ ní orúkọ ọba nítorí àwọn Júù, bí ẹ̀yin ti fẹ́, kí ẹ sì fi òrùka ọba ṣe èdìdì rẹ̀, nítorí ìwé tí a bá fi orúkọ ọba kọ, tí a bá sì fi òrùka ọba ṣe èdìdì, ẹnìkan kò lè yí padà. Nígbà náà ni a sì pe àwọn akọ̀wé ọba ní àkókò náà ní oṣù kẹta, èyí ni ní oṣù Sífánì, ní ọjọ́ 23 rẹ̀, a sì kọ ọ́ gẹ́gẹ́ bí Mọdékàì ti pàṣẹ sí àwọn Júù àti sí àwọn baálẹ̀ àti àwọn onídàájọ́ àti olórí àwọn ìgbèríko 47, sí olúkúlùkù ìgbèríko gẹ́gẹ́ bí ìkọ̀wé rẹ̀, àti sí olúkúlùkù ènìyàn gẹ́gẹ́ bí èdè wọn, àti sí àwọn Júù gẹ́gẹ́ bí ìkọ̀wé wọn àti gẹ́gẹ́ bí èdè wọn. Orúkọ Ahaswerusi ọba li a sì fi kọ ọ́, a sì fi òrùka ọba ṣe èdìdì rẹ̀, a sì fi ìwé wọ̀n-ọn-nì rán àwọn òjíṣẹ́ lórí ẹṣin tí ó gun ẹṣin yíyára, àní ìbákà ọmọ àwọn abo ẹṣin. Nínú èyí tí ọba fi àṣẹ fún gbogbo àwọn Júù tí ó wà ní ìlú gbogbo láti kó ara wọn jọ àti láti dúró gba ẹ̀mí ara wọn là, láti parun, láti pa àti láti mú kí gbogbo agbára àwọn ènìyàn àti ìgbèríko náà tí ó bá fẹ́ kọlù wọ́n, pẹ̀lú àwọn ọmọ wẹ́wẹ́ àti àwọn obìnrin, kí ó ṣègbé, kí wọn kí ó sì kó ìní wọn fún ara wọn. Ní ọjọ́ kan ṣoṣo ní gbogbo ìgbèríko Ahaswerusi ọba ní ọjọ́ 13 oṣù kejìlá, tí í ṣe oṣù Adari. Ọ̀ràn inú ìwé náà ni láti pàṣẹ ní gbogbo ìgbèríko láti kéde rẹ̀ fún gbogbo ènìyàn, kí àwọn Júù kí ó lè múra de ọjọ́ náà láti gbẹ̀san ara wọn lára àwọn ọ̀tá wọn. Bẹ́ẹ̀ ni àwọn òjíṣẹ́ tí wọ́n gun ẹṣin yíyára àti ìbáka jáde lọ nítorí àṣẹ ọba, wọ́n yára, wọ́n sáré, a sì pa àṣẹ yìí ní Ṣúṣánì ààfin. Mọdékàì sì jáde kúrò níwájú ọba nínú aṣọ ọba aláró àti funfun àti adé wúrà ńlá àti ẹ̀wù okùn ọ̀gbọ̀n kíkúnná àti elése àlùkò, ayọ̀ àti inú dídùn sì wà ní ìlú Ṣúṣánì. Àwọn Júù sì ní ìmọ́lẹ̀ àti inú dídùn àti ayọ̀ àti ọlá. Ẹsẹ̀ 17, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Àti ní olúkúlùkù ìgbèríko àti ní olúkúlùkù ìlú, níbikíbi tí òfin ọba àti àṣẹ rẹ̀ bá dé, àwọn Júù ní ayọ̀ àti inú dídùn, àṣẹ àti ọjọ́ rere. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ilẹ̀ náà sì di ènìyàn Júdà nítorí ẹ̀rù àwọn Júù bà wọ́n. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ní ayé gbogbo ìjọba Iṣẹ́ ìránṣẹ́ àti ilé-iṣẹ́ ní olórí kan, ẹni tí a lè fi wé ọba kan tó ń jókòó lórí ìtẹ́. Ẹsẹ̀ àkọ́sórí tòní sọ pé nígbà tí olódodo wà ní orí oyè, àwọn ènìyàn á yọ̀. Ní ọ̀nà mìíràn, nígbà tí àwọn nǹkan kò bá lọ déédé, ó dàbí ẹni pé kìí ṣe olódodo ènìyàn ló wà ní orí oyè. Ìdí tí a fi ní àwọn ìlàkalẹ̀ tó lòdì sí ọ̀nà Ọlọ́run kedere ni pé àwọn ènìyàn tó ń ṣàkóso tó sì ń fi ìdí àwọn òfin náà kalẹ̀ kìí ṣe olódodo. A ní àwọn ilé-iṣẹ́, ẹgbẹ́ òṣèlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ó ti kún fún ìwà ìbàjẹ́ nítorí ìtẹ́ tó wà ní irú àwọn ibẹ̀ yẹn, àwọn aláìṣòdodo ló wà lórí rẹ̀. Ìyẹn gbọ́dọ̀ wá sí òpin. Àwọn onígbàgbọ́ ní láti fún un ní ohun tó máa gbà láti gba àwọn ìtẹ́ fún Ọlọ́run. Mo súnmọ́ ọba kan ní ìhà ìwọ̀ oòrùn Nàìjíríà pẹ́kípẹ́kí kí ó tó papòdà. A súnmọ́ ara wa gan débi pé ní ọjọ́ kan mo sùn ní ààfin rẹ̀. Nítorí bí a ṣe súnmọ́ ara wa, ó gba díẹ̀ lára ìfàmìóróróyàn tí Ọlọ́run dà lé mi lórí. Nítorí náà kí ó tó kú, ó pa àṣẹ kan. Kò fẹ́ kí àwọn ènìyàn ìjọba rẹ̀ padà sí òrìṣà bíbọ lẹ́yìn ikú rẹ̀. Nítorí náà ó pàṣẹ pé ẹnikẹ́ni tí kìí ṣe àtúnbí kò ní jókòó lórí ìtẹ́ náà mọ́. Ó ti lé ní 20 ọdún dáadáa nísinsìnyí. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ènìyàn ti wà tí wọ́n gbé ojú lé ìtẹ́ náà, àwọn kan tilẹ̀ wà tí wọ́n ti yàn láti jókòó lórí rẹ̀, ṣùgbọ́n títí di ìsinsìnyí ẹnikẹ́ni kò tíì gba ìtẹ́ náà. Ó gba ìtẹ́ náà fún Ọlọ́run pátápátá kí ìjọba rẹ̀ lè máa sin Ọlọ́run alààyè nìkan. Ìwọ náà lè ṣe bẹ́ẹ̀, o lè gba àwọn ìtẹ́ ibi gbogbo tí o ti ń ṣiṣẹ́ fún Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, o lè gba àwọn ìtẹ́ fún Ọlọ́run nípa àṣẹ. Ṣùgbọ́n ó rọrùn láti fi ìtẹ́ jìn fún Ọlọ́run títí láé nígbà tí ó bá jẹ́ pé ìwọ ni ó jókòó lórí wọn. Èyí túmọ̀ sí pé o gbọ́dọ̀ ṣiṣẹ́ kárakára kí o sì jìjàdù láti dé òkè kí o bá lè jókòó lórí ìtẹ́. Ní kété tí o bá jókòó lórí ìtẹ́, o lè ya ibi gbogbo sí mímọ́ nípa ti ẹ̀mí kí o sì gbà á fún Ọlọ́run títí láé. Mo gbàdúrà pé oore ọ̀fẹ́ láti dé òkè nínú ipa ọ̀nà rẹ yóò di tìrẹ ní orúkọ Jésù. Àmín. Ọlọ́run yóò lò ọ́ láti gba àwọn ìtẹ́ kúrò lọ́wọ́ èṣù ní orúkọ Jésù. Àmín. Nítorí rẹ, àwọn òfin búburú àti ìwà ìbàjẹ́ gbogbo yóò parẹ́ ní orúkọ Jésù. Àmín. Kókó ẹ̀kọ́ wa: ṣiṣẹ́ kárakára, jókòó lórí ìtẹ́ kí o sì gba àwọn ìtẹ́ náà fún Ọlọ́run. Orin Dúró Dúró fún Jésù.
Dúró, dúró fún Jésù. Ẹ̀yin ọmọ ogun Kristi.
Gbé àsíá rẹ̀ sókè.
Gbé àsíá rẹ̀ sókè.
A kò gbọ́dọ̀
A kò gbọ́dọ̀ fẹ́ kú.
Láti ìṣẹ́gun dé ìṣẹ́gun.
Láti ṣẹ́gun dé ṣẹ́gun ni yóò tán ogun rẹ̀.
Títa ó ṣẹ́gun gbogbo ọ̀tá.
Títa ó ṣẹ́gun gbogbo
Tí Kristi yóò jólúwa.
Tí Kristi yóò jólúwa.
Dúró dúró fún Jésù.
Dúró dúró fún Jésù.
Fetí sóhùn ìpè.
Fetí sóhùn ìpè.
Jáde lọ sójú ìjà.
Jáde lọ sójú ìjà.
Lónìí ọjọ́ ńlá rẹ̀.
Lónìí ọjọ́ ńlá rẹ̀.
Ẹ̀yin akin tí ń jà fún.
Ẹ̀yin akin tí ń jà
Láàárín àìní
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 141 títí dé orí 150. Ìwé orin Dáfídì orí 141 títí dé ìwé orin Dáfídì orí 150. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Ipá ènìyàn kò tó.
Ipá ènìyàn kò Má gbẹ́kẹ̀lé tirẹ̀.
Má gbẹ́kẹ̀lé tirẹ̀. Fi ìyìn rere.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing your